Fọwọ́ sọ̀yà o. Yorùbá ló làṣà o, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Ọmọlúwàbí ni wá, mo lè fọwọ́ sọ̀yà o.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ àsọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Ohun tó yẹni lọ́yẹni, okùn ọrùn ọ̀yẹ́ adìẹ, ó sì yẹ adìẹ tó mú lọ́wọ́ náà ní ọ̀yẹ́. Ẹ̀kú léńlé ilé ẹ̀dẹ̀yẹ. Mo kí gbogbo yín bíkíbi tẹ́ bá ti láǹfààní láti mọ gbọ́ mi, láti mọ wo mi jákèjádò àgbáńlá ayé. Àrèlùmọ́ bí owó ọ̀rọ̀ ló tún dé tí ó tún solówó ẹ̀ ní màsọ́màsọ́. Ẹ kú ojúmọ́, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ níbikíbi tẹ́ bá ti, torí àkókò wọ̀ bára wọn mu. Àwọn kan ṣẹ̀ṣẹ̀ ń jí sáyé lónìí ni, àwọn kan ti wà níbi iṣẹ́, àwọn kan ń darí kò níbi iṣẹ́, wọn ń relé wọn. Ǹjẹ́ ẹ̀ka mo tún ti dé, ọmọ adúró fọ́ ti lé o.
Báwo rẹ́ni bá wa sọ̀rọ̀ ṣá ò
Kò ti ta ilé mọ́wọ́ lówó ọmọ arẹ́rù mọ́ sọ.
lè bára wa sọ̀rọ̀ ní.
Àìrè mo tún ti dé nìyí, ọmọ yẹko yẹko, ọ̀gẹ̀dẹ̀ ọmọ yẹdò yẹdò, eyín tó ń fún pin bí ẹ̀gbọ́n owó nìyí, ọmọ yẹnuyẹnu. Àkàndá ọ̀rọ̀ Awíkonko náà ló kọ́ mi, Àjàó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó sì mú kí n lẹ́dọ̀ yìí.
Hùwà bí aláìgbọ́n. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká sọ̀tẹ̀.
Àkàndá tẹnitẹni èkísà lọ́lá tán ẹlẹ́nu rírùn lọ́lá mú ìyá ẹ̀ onísúnjẹsọ ẹ̀ lọ́sẹ̀nu yánkanyànkan ti su tẹnu ta lónìí.
Bílẹ̀ Yorùbá ṣe ń dàgbà.
Abẹsẹ̀ tínrín mọ́ jókòó mọ́ jó bàbá rẹ̀ ló po nílùú.
Ọmọ àwa Yorùbá ń kéré sáwùtì ẹ̀ lè dánúrò ní àbí kí ní ìṣòro wa?
Èmi ọmọ ìṣòro Yorùbá tó fi jẹ́ wípé lákòókò tó yẹ ká dánúrò, a kì í dánúrò. Well, ó ń bọ̀ lóko, ó ń bọ̀ lódò, kò sí ní tó tún fẹ́ dé kọjá ogun. Wọ́n máa di primary ẹgbẹ́ òṣèlú APC o. Ọjọ́ wo náà máa di o? Wọ́n ti shift ẹ̀ síwájú, wọn ò rí shift síbì kankan mọ́. Bó tiẹ̀ jẹ́ pé kó tó wáyé, ọ̀pọ̀lọpọ̀ awuyewuye náà ló wáyé, ọ̀pọ̀lọpọ̀ fàákájà àìgbọ́ra-ẹniyé náà ló wáyé. Àwọn kan panupọ̀ pàmọ̀pọ̀, wọ́n ní àwọn fẹ́ ṣe consensus nínú ni pé àwọn fẹnu kò láti fa ẹnìkan kalẹ̀ láàrin ara wọn.
New Glory omi.
Wọ́n mọ̀ ṣe bẹ́ẹ̀ àdàmú ẹni tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, lọ́wọ́ jẹta àbíjẹrin náà lọ́mọ yọwọ́ jáde wípé gbogbo àwọn ti fẹnu kò, ẹni táwọn fẹnu kò lé lórí òun náà ni Senate President Ahmad Lawan.
Nípa Yorùbá, torí ilẹ̀ Yorùbá yìí o.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn òǹdíje dupò sípò ààrẹ náà ni wọ́n fàbínú yọ. Lára wọn ni Yahaya Bello tìpínlẹ̀ Kogi, ó ní láéláé, ó lóun ò lè gbarú ẹ̀ wọlé. Bákan náà ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, òun náà ní láéláé, ẹjá lọ sórí fíìdì, ẹjá rèé dánra wò, bí n bá jákulẹ̀ ń bẹ̀ wọ́n mọ̀ padà lọ́lé mi àlè yànyàn through back door.
Tẹ̀síwájú, ṣùgbọ́n àtọmọdé àtàgbà, ọ̀tẹ̀ ló ń ba òun
Ọ̀tẹ̀ ní ń ba ògo wá jẹ́ ńlẹ̀ Yorùbá.
jẹ́. Mo ní bóyá nítorí
Láti ìjẹta wọn ti wà ńbẹ̀ títí àná.
ọ̀tẹ̀ ò ní
Mo láǹfààní láti sọ fún wọn olùgbọ́ wípé bí wọn ò ṣe láǹfààní àti sùn, bẹ́ẹ̀ lèmi náà ò lè sùn.
Ṣe ń pè wọ́n ní.
Wọ́n ń ka ìbò lọ́wọ́, wọ́n ń count ìbò lọ́wọ́, wọ́n ń sort ẹ̀ out, wọ́n ń sort ẹ̀, wọ́n ń count ẹ̀ lọ́wọ́. Ǹjẹ́ lẹ jẹ́ mọ̀ wípé òǹdíje dupò ààrẹ tó wọlé lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, Bọ́lá Ahmed Tinubu, bàbá ń sùn ni o, ń tò gbé ni o, kò tiẹ̀ wo ohun tí wọ́n ń kà, bóyá wọ́n ṣèrú àbí wọn ò ṣèrú, wọ́n sàmọ̀ wípé ó wà transparent enough.
Torí látijọ́ Tẹ̀mí orí bí ọ̀tẹ̀ gbé wa dé.
Lélẹ̀ tó túmọ̀ sí wípé asákòókò àti kòkó rẹ̀ ní ọgbẹ́.
Bí ìdààmú, bí wàhálà.
Tòrútòrú lájọ́ ń monitor rẹ̀ lórí YouTube títí tílẹ̀ fi mọ́. Mo tún jí bá wọn lẹ́nu ẹ̀ gbá tí mo jí bá wọn lẹ́nu ẹ̀, mo tún bá wọn tẹ̀síwájú. Mo fẹ́ wo ibi tí kinní ìyọ́ yọrí sí, wọn fẹ́ kéèyàn kan kó ròyìn rẹ̀ fún mi mẹ́rin.
Lọ̀tẹ̀ mú dé balẹ̀ Yorùbá. Ẹgbọ́n, ta ló ṣe wá bá?
Àwa gbọ́dọ̀ ni arúgbó ni asẹ́wẹ̀jẹ̀ alọ́tìpọ̀n àjínláyà kan ń gbòbi tí ọmọ náà ní ọmọ.
Nílẹ̀ Yorùbá gan. Torí ọ̀tẹ̀ yìí ti.
Yorùbá lọ, wọ́n bọ̀, wọ́n ní ẹ̀ka tálákà kì í tólẹ̀ lálẹ́. And again, ọ̀rọ̀ àgbà bí ọ̀tá egun yọ̀ọ̀tà yìí kókóró bí ọ̀sẹ̀ lálọ́ yìí mọ̀ ṣẹ́ lábọ̀. Ìgbà tí mo kọ́kọ́ ṣe analysis mi nípa Bọ́lá Ahmed Tinubu àti àwọn òǹdíje dupò ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, ta ni yóò wọlé, ta ló yẹ ká dìbò fún, mo bẹ̀rẹ̀ sí ní ṣe analysis Professor Yemi Ọ̀sínbàjò àti Bọ́lá Ahmed Tinubu. Àwọn èèyàn kan ní account Awíkonko ti dún nìyẹn o, wọ́n ti send owó sí nìyẹn o, ó ti gbowó lọ́wọ́ Bọ́lá Ahmed Tinubu nìyẹn o. Ẹ gbàgbé, ẹ mọ̀ yàtọ̀ láàrin personality, sentiment àti reality.
Yorùbá rú láti bí ta ti ń ṣọ̀tẹ̀ láti ń gbàbọ̀dé fúnra.
Lọ́kàn tí yẹn rò páwọn olóṣèlú kan déédéé máa ń náwó fún yàn anyhow.
Wa ìwọ́dàlẹ̀ yìí.
Mo ti sọ síwájú wípé tó bá tó stage kan, yóò padà di ọmọ ẹni òsèdí bẹ̀bẹ̀rẹ̀ káwá kó lẹ̀kẹ̀ sí di aráàta láéláé forever, kò ní ṣeé ṣe.
Pọ̀jù ní kò jẹ́ kí Yorùbá ogun.
Náà nígbà tẹ́gbẹ́ òṣèlú People's Democratic Party tí wọ́n ti fa àyàn kalẹ̀, wọ́n fa igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí àná, Àtíkù Abubakar, tí wọ́n ti fa kalẹ̀, ó ti di headache fẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress. Wọ́n gbọ́dọ̀ fa ẹni tó lè compete pẹ̀lú Àtíkù. Sẹ́mọ̀ wípé Àtíkù lówó lọ́wọ́, Àtíkù dẹ̀ mọ̀ èèyàn dáadáa.
Ọjọ́ wo la fẹ́ ṣọ̀tẹ̀?
Bó tiẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ factors ló affect Àtíkù, ṣùgbọ́n if care is not taken, ó lè tún padà jà rẹ tí yóò wà jẹ́ north north, northern northern, ará òkè ọya lóko ń bẹ̀, ará òkè ọya náà ní ó wọlé. Kí ni yóò wá jẹ́ àǹfààní èmi àti ẹ?
Tá ò ní lè jà àjà ẹ̀bí mọ́.
Àwọn olóṣèlú kan nílẹ̀ yìí, wọ́n gbìyànjú lánàá. Kí ni nǹkan tí wọ́n ṣe? Wọ́n ṣe nǹkan tó wùyàn lórí. Lára wọn ni gómìnà ìpínlẹ̀ Èkìtì, Káyọ̀dé Fáyẹmí, ó step down fún Bọ́lá Ahmed Tinubu.
Ilẹ̀ Yorùbá ti ń dàgbà o, ẹ má jẹ́ ká ṣàbòsí o.
Láì dènà pẹ́nu, àwọn bíi márùn míì ni wọ́n step down fún Bọ́lá Ahmed Tinubu. Wọ́n láwọn yọ̀ǹda kí Bọ́lá Ahmed Tinubu kó díje, because as at alẹ́ àná kí wọ́n tó bẹ̀rẹ̀ sí ní dìbò, àwọn pé gbogbo wọn ló máa kọ́kọ́ sọ̀rọ̀: kí lẹ fẹ́ ṣe, kí lẹ ní fún ẹgbẹ́ òṣèlú wa, kí lẹ ní fún orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀nà wo lẹ fẹ́ sún Nàìjíríà síwájú, ọ̀nà wo ní ọrọ̀ ajé wa ni yóò ṣe dánmọ́rán, tí yóò ṣe gbèrú sí, tí yóò ṣe máa gòkè ní gbogbo ìgbà? Kálukú wọn náà ni wọ́n ní nǹkan tí wọ́n ní lọ́kàn, ohun tí wọ́n ní lérògbà, ohun tí wọ́n ní létò wípé àwọn fẹ́ fi sún Nàìjíríà síwájú, gbé kúrò níbi tó wà yìí. Insecurity lọ́tún lọ́sì, wọ́n jiyàn gbé lọ́tún lọ́sì, wọ́n ṣekú pààyàn lọ́tún lọ́sì, oúnjẹ wọn, epo wọn, gbogbo nǹkan ló gbówó lérí gọbọi. Áò iná lẹ́ńtíríkì ó ń ṣe ségesège, dákú dájí bákú bálà ní láti ẹjọ́ yìí. Up NEPA la fi gbọ́njú, àwọn ọmọ wa náà ti ń fi up NEPA gbọ́njú. Ọ̀nà wo lẹ́yìn ó fi mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà? Kí ni contribution yìí? Kálukú wọn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ńbẹ̀ ni ẹ mọ̀ pé àwọn 23 òun náà ni wọ́n ń díje, ńbẹ̀ ni wọ́n ti dín sí 14.
Ọmọ Yorùbá. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká sọ ẹ má jẹ́ síra wa.
Lára àwọn tí ò dúró, tí ò step down fẹ́ni kankan, òun náà ni mínísítà fún ètò ẹ̀kọ́ àgbẹ̀, Chukwuemeka Nwajiuba. Bákan náà ni Dave Umahi, òun náà lòun ò step down. Pastor Túndé Bákàrẹ́ lòun ò step down. Ahmed Rufai Sani lòun ò step down. Rotimi Chibuike Amaechi ó lòun ò step down. Professor Yemi Ọ̀ṣínbàjò ó lòun ò step down. Rochas Owelle Okorocha ó lòun ò step down. Yahaya Bello ó lòun ò step down. Jane Jackrich ó lòun ò step down. Dr Christopher Onu Ogbonnaya ó lòun ò step down. Senator Ahmed Lawan ó lòun ò step down. Bẹ́ẹ̀ ni Professor Ben Ayade ó lòun ò step down. Ike Obasi Mokelu ó lòun ò step down. Bákan náà ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, òun náà lòun ò. Kàkà kíkì ni wọ́n sapá akápò ẹkùn, kálukú ọ̀yà sọ̀dẹ̀ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ní common.
Àwọn tí mo ń wòye, ó ń ba Yorùbá lórúkọ jẹ́. Àbí kí ni kí wọ́n pa wá gan?
Wẹ́ẹ̀lá Wẹ́ẹ̀là kàndá ọ̀rọ̀ láì gbàsìkò yín, torí pé ìfẹ́ ní púpọ̀ ṣe lẹ́nu wá, láì pa àsìkò lọ́bọ̀lọ̀, láì ṣẹ̀ṣẹ̀ wá òpó lọ sílé olóró. Lára analysis mi tí mo ṣe sẹ́yìn, òun náà ni wípé ẹ jẹ́ fi sentiment sẹ́yìn. I am not a fan of Bọ́lá Ahmed Tinubu. Mi ò like ẹ̀, mi ò hate ẹ̀. Mo máa ń sọ fún yín lọ́pọ̀lọpọ̀ ọgbà pé kì í ṣe pé bóyá mo kórìíra Bọ́lá Ahmed Tinubu láti ibì kan, kò sẹ́mi lẹ́sẹ̀ kan, kò gbàyàwó mi, kò lu mọ́ mi, kò fìyà jẹ mí rí, kò gba owó lọ́wọ́ mi, ṣùgbọ́n torí pé kò ṣe nǹkan lórúkọ Yorùbá náà ló jẹ́ kí n kórìíra Bọ́lá Ahmed Tinubu. Mo dẹ̀ máa ń sọ lọ́pọ̀lọpọ̀ ọgbà pé anytime tí Bọ́lá Tinubu bá ṣe tán láti yí padà, tó ṣe tán láti correct mistake ẹ̀, a máa welcome ẹ̀ bí ò tiẹ̀ tí wàá correct mistake ẹ̀. Now, ẹ já wo oríṣiríṣi factor tó máa ṣiṣẹ́ pẹ̀lú ẹni tó bá fẹ́ díje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú kẹ́gbẹ́ òṣèlú. Number one, personality ṣe pàtàkì. Ẹlẹ́ẹ̀kejì ni mobilization. Nínú gbogbo àwọn tí wọ́n ń díje pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu, Èwo nínú wọn lẹ lérò pé ó ní charisma? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn sọ wípé ẹjẹ́ lo Yẹmí Ọ̀sínbàjò, Yẹmí Ọ̀sínbàjò ó young ju Bọ́lá Ahmed Tinubu lọ. Now, are you telling me ń pé Àtíkù Abubakar kò dàgbà? Kí lọ́jọ́ orí Àtíkù Abubakar? Ṣé kò tí ì lé ní 70 years? Lóòótọ́ ni Bọ́lá Ahmed Tinubu ó ti dàgbà. Bí bá ń rìn, ẹ mọ̀ wípé àgbà ti dé. Ọwọ́ rẹ̀ ń gbọ̀n ni, ẹnu rẹ̀ ń gbọ̀n ni, ọrùn rẹ̀ ń gbọ̀n ni. Mo ní bọ́ bá domi, ẹ̀jẹ̀ àgbọ̀n sórí iṣẹ́ à ń bẹ̀. Bọ́ bá dodo, ẹ̀jẹ̀ àgbọ̀n sórí iṣẹ́ à ń bẹ̀. Kọ́ wà lórí wíṣíà, ẹ̀jẹ̀ àgbẹ̀ bẹ̀ kó sàtijọ́ mọ́ wa.
Là ń ṣera wa. Èwo ni ká ti bí ọ̀tẹ̀ ká máa ṣe jàǹbá síra?
Ibi ọ̀tẹ̀ nìran Yorùbá ti ṣèjàmbá síra wa. Nǹkan tiwa kì í kún wa lójú, ohun olóhùn ní máa ń kún wa lójú jọjọ. Yorùbá ní èèyàn kì í mọ iye tó bá ní àfìgbà tó bá bọ́ sọnù lọ́wọ́ ẹ̀. Now, Bọ́lá, ẹ má sì mí gbọ́, Bọ́lá Ahmed Tinubu ò kì í ṣe best candidate, ṣùgbọ́n ìgbín wa ò rí mi jẹmọ́tọ́. And again, ìníjóúnjẹ ọ̀tá mi, ìníjóúnjẹ ọ̀tá mi, ọ̀rẹ́ rẹ lóúnjẹ ńlé ni o. Bọ́rẹ́ rẹ ọ̀bá lóúnjẹ yẹn, ó béèrè oúnjẹ lọ́wọ́ ọ̀tá. Mọ́mí kan ní ẹ má bínú pa ìjọ sọ̀rọ̀ ẹjọ́ ṣé mo rí gàrí díẹ̀ ta omi lójú àní káwọn ọmọ ètí ẹ̀rí nǹkan bò rẹ́nu èèyàn jẹ́ǹjẹ́ ọ̀tá ẹ̀ mọ̀nà kàì.
Wa kátorí kálédèpò ká máa jẹra wa lẹ́sẹ̀ sódà. Ọmọ Yorùbá.
Náà ò ká tó kí n tó bọ́ síbi analysis mi, kí ni result ìbò? Majority yín ló ti ní lọ́wọ́. Àwọn kan ti kọ́kọ́ send fake result, ǹgbà tó yá náà tó ń correct ara wọn. Eléyìí ni correct one, eléyìí ni correct one. Àwa dúró, àjọ kani, àjọ list ẹ̀ ní.
Lè sùn kí wọ́n ro bí Yorùbá ṣe dá. Gbogbo tán foríro bí wọ́n ó ṣe sọmọ làkejì níbi.
Mistake tí àwọn èèyàn kan ṣe òun náà ni pé majority wọn ló mọ̀ wípé òun ò lè win local government lásán, òun ò lè win ìpínlẹ̀ kan lásán. Wọ́n dẹ̀ ń kó owó rọ̀gùnrọ̀gùn, ₦100 million, wọ́n ń kó kalẹ̀ láti gba nomination form láti díje fúnpò ààrẹ. Àwọn tí ò lè mobilize, tí wọn ò lè control state kan. À ń sọ̀rọ̀ nípa structure. Ta ló ní structure ló lè tó kúnjú òṣùwọ̀n láti díje dupò? Majority wọn, ẹ ti rí lára wọn. Chukwuemeka Nwajiuba, ó ní just one vote. Dave Umahi, ó ní 38. Pastor Túndé Bákàrè, ẹ ń bá rí Pastor Túndé Bákàrè, ẹ bá ń pè é, ẹ bá ń béèrè lọ́wọ́ ẹ̀, ṣé Ọlọ́run ló sọ fún un pé kó run ni, àbó ń lọ sọ fún Ọlọ́run pé òun fẹ́ run? Because mistake ti àbí mix up ti wà níbì kan láti máa sọ pé Ọlọ́run sọ fóun pòun làárẹ̀ Nàìjíríà, òun lòun ó tún Nàìjíríà ṣe. Bóyá Ọlọ́run ò pé òun ló pe Ọlọ́run ní fi kọ́ disturb Ọlọ́run, bóyá àwọn ọmọọṣẹ́ Ọlọ́run ni wọ́n dá lóhùn, because Pastor Túndé Bákàrè kò ní vote ẹyọ kan. Kí ló fẹ́ fi sàárẹ̀? Bákan náà ni Ahmed Rufai Sani, ó ní four votes, ìbò mẹ́rin. Rotimi Chibuike Amaechi, ẹni tá a rò pé ò lè pàgọ́ ńlá lè pé Rotimi Amaechi. Arabi tí mo ti like àwọn èèyàn wa láti apá ìlà oòrùn orílẹ̀-èdè yìí, ìyẹn àwọn Eastern people, àwọn máa ń dúró lórí ìpinnu wọn, no matter the amount tó lè fún wọn láyé. Ibi tí wọ́n bá ń lọ, òun náà ni wọ́n lọ. Wọ́n ti jẹ́wọ́ ẹ̀ nípa bí wọ́n ṣe dúró gbọ̀ngbọ̀n lẹ́yìn Chibuike Rotimi Amaechi. Bó tiẹ̀ jẹ́ wípé èmi Àkàndá ti sọ sẹ́yìn, òye ọ̀rọ̀ kì í yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Mo ní ọ̀nà tí ẹ̀yà Ìgbò lè gbà tí wọ́n fi lè di ààrẹ orílẹ̀-èdè yìí, òní tí wọ́n bá bóyá àwọn tó wà ń bẹ̀, bóyá gbogbo orílẹ̀-èdè jókòó fìmọ̀ ṣọ̀kan wípé ókè, àti manipulate àwọn èèyàn tí ó ti ń pọ̀ jù, àti yàn wọ́n jẹ jù, à jẹ́ kí wọ́n dipò yẹn mú jù, ẹ jẹ́ ká fún wọn lórí ọ̀fẹ́ kí wọ́n dipò yẹn mú, ní Yíbò fi lè wọlé, because oríṣiríṣi factor náà ló affect wọn. Number one ni pé àwọn àtàwọn ará òkè ọya wọn ọ̀rẹ́. Kò sẹ́ni tí yóò wọlé tó lè tó sẹ́ni tó máa wọlé ìbò sípò ààrẹ tó jẹ́ pé àwọn ẹ̀yà ẹnìkan ni yóò dìbò fún. No, láíláí, kò lè ṣeé ṣe. Ẹni tó bá wà ní South West, ó nídìí èèyàn tí ń bẹ North, ó nídìí South East. Ẹni bá wà ní South East, ó nídìí àwọn èèyàn tó wà ní North, ó nídìí àwọn ti South West. Lóòótọ́, àwọn gómìnà tí ń bẹ lókè ọya, ó yẹ ká kí wọn, ká yìn wọn, ká sì lò wọ́n lọ́gọ ẹnu, torí pé wọ́n kú ọmọ ṣe, wọ́n kú àkínní ṣíṣe. Kínìdí ó ní pé bí ẹni tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, ìyún Àdàmú, ìgbà tó jáde tó ní àwọn ti jọ fẹnukò, consensus, Ahmad Lawan òun náà ní ẹgbẹ́ àwọn mú láti díje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC. Àwọn gómìnà yẹn ní tàpọ̀ ara Àdàmú ńlá Àdàmú sọ o. Wọ́n ní ipò ààrẹ, àwọn tó wà nísàlẹ̀ odò, ìyún àwa tá a wà ní South, wọ́n ní àwa lọ́kàn, kí àwọn tó wà ní òkè ọya kí wọ́n má bá wa dùn. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n bá wa dùn, ṣùgbọ́n pàpà síbẹ̀síbẹ̀ náà, ibi tá a fẹ́ gbin obì sí, obì lálẹ́ òun bẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn ti South East tí mò ń sọ, naturally, kò sí ẹgbẹ́ òṣèlú tí ò ní náwó tí primary yìí bá wáyé.
Ẹ má ìwúlẹ̀ já tanra wa. Iye kan ní Bọ́lá Ahmed Tinubu fún wọn, iye kan l'Ọ̀ṣínbàjò fún àwọn èèyàn kan tiẹ̀ ń béèrè lọ́wọ́ ara wọn pé pásítọ̀ l'Ọ̀ṣínbàjò náà ó ṣé pásítọ̀ náà mọ̀ àmọ́ fún èèyàn bribe ni mo ní à pásítọ̀ kẹ̀. Pásítọ̀ kan ò lè so lórí Nàìjíríà tí ò bá ní skánskan lórí, tí ò forí gbálẹ̀, tí ò ní brain touch, kò lè lead wa. Tí ò bá lágídí ò lè lead wa. Ẹ̀ ń bá ti tutù jù ò lè lead wa, because àwa gan tá a jọ́ mọ́ ìlú gan àgbádùn.
Ní ibi táyé lajúdé yìí sótún yẹ káwa Yorùbá ṣera wa, ṣé bí yóò yẹ ká lè parapọ̀ káwo bí Yorùbá ṣe dà. Yorùbá, ẹ ò dẹjọ́ kẹ́ ẹ jẹ́ kájọ fèrò sí.
Tẹ́ ẹ bá wò ó sẹ́yìn dáadáa, tẹ́ ẹ ń fi ọkàn bá mi bọ̀ sẹ́yìn, analysis mi nípa àwọn ẹ̀yà Ìgbò òun náà ni pé whatever the case may be, tó wù kó lè jẹ́ result, kí wọ́n dúró gbọ̀ngbọ̀n lẹ́yìn ẹ̀ńtọ́ jẹ́ ọmọ tiwọn. Ìyẹn ti fi hàn wípé lóòótọ́ lóòótọ́ ó ní wọ́n mọ̀ wípé wọ́n yan àwọn jẹ. Lóòótọ́ lóòótọ́ ni wọ́n mọ̀ pé wọ́n fi ẹ̀tọ́ àwọn dùn wọ́n. Lóòótọ́ lóòótọ́ ni wọ́n fẹ́ gba ẹ̀tọ́ wọn padà. Wọ́n ti fi eléyìí hàn nípa bọ́n ṣe dìbò fún Chibuike Rotimi Amaechi. Ó ní 316 votes. In fact, àwọn East wọ́n try gan. Bákan náà ni òun dúró gẹ́gẹ́ bí ẹni tó ṣepò kejì nínú ìdìbò kọ̀mẹ́sì Ọ̀yọ́ tó wáyé ọ̀hún. Ẹni tó jẹ́ igbákejì ààrẹ, Professor Yemi Ọ̀sínbàjò, ó ní 235 votes. So òun ló dúró ní ipò kẹta. Mò ń bọ̀ wá sọ̀rọ̀ nípa Yemi Ọ̀sínbàjò. Senator Rochas Owelle Okorocha, ó ní 0 vote, kò níbò kankan. Yahaya Bello, ó ní 47 votes. In fact, wọ́n tiẹ̀ ṣe dárúkọ ẹ̀ tán ló ní 47 votes, ṣe ló dìde tó pàtẹ́wọ́, tó kí àwọn èèyàn tó wà, tó kí àwọn akẹgbẹ́ tó wà lọ́dọ̀ ẹ̀. James Jackrish, ìyẹn ní 0 vote. Dr. Christopher Ogbonnaya Onu, ó ní 1 vote. Senator Ahmad Lawan tó jẹ́ ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà lọ́wọ́ báyìí, ìyẹn ní 152 votes. Ìyẹn ló máa dàbí ẹni pé wà ní ipò kẹrin. Ike Obasi Mukelu, òun ní 0 vote. Ẹni tó jáwé olúborí òun náà ni Senator Bọ́lá Ahmed Tinubu, ẹni tó ti fi gbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó fún sáà méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Gbèdéke ọdún 8 náà ló fi wà nípò gómìnà. Òun náà ni ó jáwé olúborí pẹ̀lú ìbò mélòó? 1,271 votes. Wọ́n dẹ̀ ti kéde ẹ̀, wọ́n ti gbé àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, wọ́n ti gbé lé Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́ nílé, tó túmọ̀ sí wípé òun àti Àtíkù Abubakar ni wọ́n jọ ta kàngbọ́n tó bá ti di ní 2023, nígbà tí gbogbogbò tí ó bá wáyé láàrin oríṣiríṣi ẹgbẹ́ òṣèlú. Ẹ̀ mọ̀ pé ẹgbẹ́ òṣèlú méjì tí ń bẹ lókè náà nu, APC àti PDP. So ẹni tí yóò wà wọlé láàrin wọn, èmi ọ̀mọ́, ẹ̀yin ọ̀mọ́, èmi ò ṣiṣẹ́ fún, ẹ̀yin ò ṣiṣẹ́ fún. Ìdí ni pé ọjọ́ ọ̀la wa ni. Ẹ wo, ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ kán máa ṣe bó ṣe tẹ́ wọn lọ́rùn jàre, kán tiẹ̀ ṣe bó bá ṣe wù wọ́n, wọ́n bá yé olúwa rẹ̀ jẹ́. Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ, Ọbásanjọ́ wá, ó lò ọdún 8 nínú ọjọ́ orí wa. Yar'Adua àti sọ́ngbé rẹ̀, ìyẹn Goodluck Ebele Jonathan, wọ́n lo another 8 years nínú ọjọ́ orí wa. Ó di mélòó? Di 16 years. Wọ́n ṣe dáa ni o, wọn ò ṣe dáa ni o, rábàràbà ni o, kò rábàràbà ni o, ìlú dùn ni o, ìlú òdùn ni o, ebi ń pa wá ni o, ebi ò pa wá ni o, àti Buhari àtọ̀sínbàjò, wọ́n tún ti ń waste another 8 years, making 24 years. Yọkùn nínú ọjọ́ orí rẹ̀, o tún fẹ́ gbà kẹ́nì kó tún waste another 4 years.
Tabarẹ́ni tó fẹ́ gòkè, kẹ́ ẹ jẹ́ kájọ tì í lẹ́yìn o, torí gbogbo ayé ló ń wò wá bí ẹni tí ò lọ́pọlọ.
Àkàndá, gbogbo ayé ní wò wá bẹ́ẹ̀ ni tí ọ̀lọ́pọlọ. Kínìdí? Èmi ò expect pé yẹ kẹ́nìkan kó jáde dupò díje against Bọ́lá Ahmed Tinubu. Why? Especially Professor Yemi Ọ̀sínbàjò. Ipò tí Professor Yemi Ọ̀sínbàjò dé lónìí, ẹ̀kọ́ lálàpọ̀ òun ó débẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kádàrá ló gbé débẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ wa ó dàbí ẹni tí ò tí ì ní kẹ̀kẹ́. Tá a bá bẹ̀rẹ̀ sí ní rawọ́ rasẹ̀ sọ́lọ́, Ọlọ́run, ọ̀dẹ̀ ṣe kẹ̀kẹ́ fún mi, ọ̀dẹ̀ ṣe kẹ̀kẹ́ fún mi. At least ẹsẹ̀ tí mo fi rìn lọ bí iṣẹ́, ẹsẹ̀ tí mo fi rìn lọ oko, ó ti pọ̀ jù. Ọlọ́run, ẹ tètè pèsè kẹ̀kẹ́ fún mi kí rìn mi ọmọ kọ́ba lè mọ̀ yá. Ó ti rò pé Ọlọ́run ò lè ṣe, Ọlọ́run á ṣe kẹ̀kẹ́ fún un. Ó ti ń wá o tagbára tagbára. Tó bá da free, inú rẹ̀ ọmọ dùn. Tó bá tún ti ń gòkè ní, ó tún mọ̀ gbá gbogbo ẹsẹ̀ ní ń ro mí. Ká ní mo mọ̀ ní ṣe bí machine ló yẹ kí n béèrè, ọ̀kadà ló yẹ kí n béèrè. Wọ́n Ọlọ́run ọ̀dẹ̀ pàjọ́ ẹ̀dẹ̀ sọ̀kadà fún mi. Ó rò pé Ọlọ́run ò lè ṣe àbí? Ọlọ́run ó tún sọ̀kadà fún un. Njọ́ òjò bá rọ̀, tójò bá pa ní, ó tún ògbà ká ló mọ̀ ni bí mọ́tò lòun ọ̀bá béèrè, bóyá bọ́lọ̀ ìbá ṣe ṣe náà ní. Ìwọ Ọlọ́run, ẹ tiẹ̀ ṣe mọ́tò fún mi, kọjá ẹ ti ẹ̀rọ mi kí n mọ park ẹ̀ sókè, kán mọ bá ń tì sí free láàárọ̀ tí n bá ń lọ bí iṣẹ́, ó tẹ́ mi lọ́rùn. Ọlọ́run tó wá ṣe ẹ ti ẹ̀rọ mi fún. Ńgbà tó bá paná láàrin títì tí ọ̀rẹ́ ní bá tì ní, ó tún pé ká ló mọ̀ ní Tòkunbọ̀ lòun ọ̀bá béèrè. A kì í ní tẹ́lọ́rùn tí mo ń gbìyànjú àti sọ nìyẹn. Gẹ́gẹ́ bí Professor Yemi Ọ̀sínbàjò ṣe sọ fúnra lára wọn, wọ́n ní àwọn ò lálẹ́ pé àwọn máa ṣe gbákejì ààrẹ.
Àwọn múra láti lọ sí court lọ́jọ́ kejì gẹ́gẹ́ bí iṣẹ́ àwọn láti lọ gbèjà ẹnìkan. Òun náà ni wọ́n pe àwọn pé bó làwọn wà, ẹgbẹ́ òṣèlú wa ti mú ọ fún igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí. Bí àlá ló ṣe lójú àwọn kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, láti bẹ̀ làwọn ti di igbákejì ààrẹ. Ọdún kìíní àlò, wọ́n parí ọdún 4, wọ́n parí, wọ́n máa tó parí ọdún 8 ní next year. Eléyìí ti tó fọmọlúàbí láti wo pé tó Ebenezer ìyín lolúwa ràn mí lọ́wọ́ dé, ó dé mi ládé bíi tọba, torí nǹkan tí ò expect tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ṣùgbọ́n Oliver Twist ńlá àwọn ọmọ Yorùbá, nǹkan ìtẹ́wa lọ́rùn bọ̀rọ̀.
Ẹ má jẹ́ ká gbàgbé o, pa ò kì í sọ ọmọ àlè o.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò wá? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká sọ tẹ́ síra wa. Agbára yìí ó pọ̀ ju bí Yorùbá dẹ́ẹ̀dẹ́ mìíràn wé o. Ẹ jẹ́ ká ṣe díẹ̀ díẹ̀ tó rọ́jọ́ la àwọn ọmọ wa. Ohun tá ń ṣe làwọn ọmọ ń wò. Yorùbá, ẹ jẹ́ ká fùwà eré, ká má lọ fọ̀tẹ̀ sílẹ̀ sáàrin.
Now, my dear brothers and sisters, èmi àtẹ̀yìn náà lájọ wà ní àyín tá a jọ ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation, wípé a fẹ́ òmìnira, a fẹ́ ilé olómìnira tiwa, Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation. Àwọn èèyàn kan sọ pé a nídìí referendum, àwọn kan sọ pé a nídìí referendum. Well, mi ò tí ì ṣetán láti ṣe analysis lórí yẹn, ṣùgbọ́n mo láǹfààní àti sọ fún ọ wípé n ta gbé lọ́wọ́ ẹ̀ mọ́ tí ì jẹ́ ká condemn ẹ̀ jù. Èèyàn tó tára ilé ẹ̀ lọ́pọ̀ o, kò lè ríra bódọ̀ wọn o. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá bá ti ràn ní pàǹpọ̀n, ẹni tó ta bà ló lè sọ. That means n ta gbé lọ́wọ́ ẹ mọ́ tí ìjà bàjẹ́. Ìyẹn túmọ̀ sí pé àwọn ará àtà sì ń pọ́n Bọ́lá Ahmed Tinubu lé, àwọn ará àtà sì respect ẹ̀. Ńlẹ̀ Yorùbá nìkan kọ́ ló gbé Bọ́lá Tinubu débi tó wà. Àwọn East kọ̀ọ̀kan wọ́n dìbò fún, àwọn ará òkè ọya ló dìbò fún jù. Why? Torí pé Bọ́lá Ahmed Tinubu ti ní structure nílẹ̀ lókè ọya. Ó nìkan náà ni olóṣèlú tó ti nílànà, tó ti lójú òpó ńlẹ̀, tó lè tẹ̀, tó lè sọ wípé kò síyọnu. Àtíkù Abubakar tí wọ́n gbé kalẹ̀ lẹ́gbẹ́ òṣèlú PDP, èmi Àkàndá condemn ẹ̀, ṣùgbọ́n mo condemn ẹ̀. Ìdí tí mo fi condemn ẹ̀ ni wípé ará òkè ọya ni. Tán bá ń pèèyàn ló ń fúnra ìrà ẹ̀, ó yẹ kó máa pa fún rẹ̀ mọ́. That is number one. Àti pé òní tètè jìnfìn, ọ̀la tètè jìnfìn, ṣé tètè nìkan ní bẹ lọ́fìn ni? Òní alágẹmọ kú ojú àrò, ọ̀la alágẹmọ kú ojú àrò, bójú ọ̀bá tààrò, ó yẹ kójú ọ̀tá alágẹmọ. Tán bá tiẹ̀ sọ wípé wọ́n rà wá lẹ́rú wá látọ̀run lóòótọ́, ó yẹ káwa náà tó máa ṣe bí ẹrú tẹ̀lé wọn lẹ́yìn ni. Ará òkè ọya ńlọ kù níbẹ̀, ẹ jẹ́ káwa ń sàlẹ̀ ń gbiná, káwa náà ọ̀tọ̀ wò. Bọ́lá Tinubu wà ṣe dáadáa o, yóò tún ṣe dáadáa ní dídàkejì. Ẹ jẹ́ àkọ́kọ́ gbèdébẹ̀ náà. Mi ò campaign fún Tinubu o. Tó bá dẹ̀ sọ pé mo campaign fún, á jẹ́ pé campaign ọ̀fẹ́ ni mo ṣe, campaign tí ò lówó ná òun ni mo ṣe. Màá back ọ̀rọ̀ mi pẹ̀lú fact and figure. Mi ò ní débi láti mọ wá blab lásán, láti nǹkan máa pariwo.
Àwọn ọmọ wa, àwọn bàbá wa tó ṣàná, ibi tán bá wa dé la wà yó. Ibi tẹ́rìn méjì bá ti jà, koríko ibẹ̀ ò lè gbérí mọ́. Yorùbá, ẹ ronú lónìí kẹ́ ẹ jẹ́ ká lè tẹ̀síwájú. Ojú ọ̀run tẹ́yẹ fò láì lè.
Ìran Yorùbá, ẹja ronú. Ojú ọ̀run tẹ́yẹ fò láì fapá kanra. Bẹ́ẹ̀ Yorùbá ní fi ẹyẹ níràn inú gbótẹ́kù jẹ́ láì fara gúnra wọn. Bẹ́ẹ̀kú ọ̀bá ní wájà eku, inú ibú tẹja wẹ̀ láì fara gúnra wọn. Bẹ́jà ọ̀bá ní fi ẹja níràn lélẹ̀, tó túmọ̀ sí wípé ibi tí kálukú wa máa dé náà ló máa dé. Now, lórí ọ̀rọ̀ ticket tó bọ́ sọ́wọ́ Bọ́lá Ahmed Tinubu, Bọ́lá Tinubu ti dàgbà. My dear brothers and sisters, má ro kúrò. Ẹlòmíì ọmọ wo lọ́kàn pé kó tiẹ̀ kú dànù, nǹkan àwọn olórí tiẹ̀ kú dànù. Èèyàn máa ń fọkàn sí pé gbígbẹ ní òwò tí tútù ó sì máa ṣubú lulẹ̀. Ọlọ́run ni, Ọlọ́run ò fọ́jú orí tó. So ó ti bọ́ sí lọ́wọ́ ọmọ àléébù rẹ̀, òun gangan lálébù. Àwa mọ̀ wípé ó ní àléébù, but possibility ń bẹ, ẹnì èèyàn lè ṣẹ̀, kó mọ̀ wípé òun ṣẹ̀, kó ronú láti ṣe àtúnṣe. Kí ni Bọ́lá Tinubu fi ṣẹ̀ wá? Because ọ̀pọ̀lọpọ̀ èèyàn òun náà ni wọ́n kàn déédéé ń ṣépè fún Tinubu, olórí burúkú ni, igbádogóje èrò ọ̀wájẹ. Béèrè lọ́wọ́ wọn pé kí ni Tinubu rà lọ́wọ́ wọn? Kò rajà lọ́wọ́ wọn. Kí ló gbà lọ́wọ́ wọn? Kò gbà nǹkan kan lọ́wọ́ wọn. Ọ̀nà wo ló fi ṣẹ̀ wọ́n rí? Kò ṣẹ̀ wọ́n bì kankan, ṣùgbọ́n wọ́n ń bínú ẹ̀ torí pé àwọn ti gbà wípé ó lówó lọ́wọ́. Tó bá lówó lọ́wọ́, ó yẹ kó máa há ni bí ìgbà téèyàn háwó fún oníbàárà. Kò rí bẹ́ẹ̀. Àwọn èèyàn kan wo wípé Bọ́lá Ahmed Tinubu kówó jẹ lẹ́kọ̀ọ́. Now, tó bá lè nàka sẹ́nìkan tí ń bẹ nípò òṣèlú tàbí ipò agbára lórílẹ̀‐èdè Nàìjíríà tí ò kówó jẹ, tó bá lè nàka sóńtọ̀n tàbí mú ẹnìkan jáde fún mi, èmi Àkàndá ó tẹ̀lé ọ, wọ́n gbà ń tọ́ ń sọ gbọ́. Now, Atiku Abubakar, ó ní charisma lẹ́gbẹ́ òṣèlú People's Democratic Party. Ìgbà tí wọ́n fẹ́ di primary, àwọn èèyàn kan sọ pé Kí lorúkọ eléyìí, gómìnà tó bá díje now, wọ́n lò ní ọ̀wọ́lé torí pé wọ́n lówó epo nǹkan kan. Mo ní èèlò ló lè ná tí Àtíkù Abubakar ò ní lọ́wọ́ tàbí tí ò lè ná? Gbogbo primary lọ́mọ ń jẹ mọ́wọ́. Ẹ máa sanwó fún delegate náà o. Ẹ mú ọkọ kúrò lọ́dọ̀ ìyàwó ẹ̀, ẹ mú bàbá kúrò lọ́dọ̀ ọmọ ẹ̀, ẹ mú ìyàwó kúrò lọ́dọ̀ ọkọ ẹ̀, ẹ mú ìyá kúrò lọ́dọ̀ àwọn ọmọ ẹ̀. Lódìdí ọjọ́ 3 yọ ṣàìsùn, ó kúrò láti ìlú wọn lọ ìlú Àbújá. Ẹlòmíì ò dé Àbújá rí, ẹlòmíì ò sùn Àbújá rí, ẹlòmíì ò yọ wà máa lọ ẹgbẹ́ ọmọ lọ lọ́wọ́ òfò ń boná ti ń ṣerú ẹ̀. So now, gbogbo ẹ̀ lọ́jẹ́ mówó. Ibi tá a ti mọ Àtíkù Abubakar, èmi ò sọ pé kò lọ́gbọ́n òṣèlú lórí tàbí kò lè sún Nàìjíríà síwájú tàbí kò lè ṣe ìjọba dáadáa. Òun ni wípé àkọ́kọ́, lẹ́yìn pé ó jẹ ọ̀gá custom, òun náà ni pé ó ṣe gbákejì ààrẹ orílẹ̀-èdè. Tá bá wá ní ká compare ẹ̀ pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu, Bọ́lá Tinubu ti manage economy state rí, Bọ́lá Tinubu ti manage security rí, because ó ti ṣe gómìnà, owó ti wà lọ́wọ́ ẹ̀, ó ti pín fáwọn agbaṣẹ́ṣe lọ́lọ́kan ọ̀jọ̀kan. Ẹ fi lè ṣe lé, ẹ fi lè ṣe lé, òye ló ní salary yín, ọmọ iye tí ọmọ iye salary local government kọ̀ọ̀kan, ọmọ iye salary àwọn òṣìṣẹ́ kọ̀ọ̀kan lélẹ̀, tó túmọ̀ sí wípé ó ti ní experience. Secondly, Bọ́lá Tinubu is a visionary leader, is a strategist, and ó ti ní structure nílẹ̀. Lára àwọn structure tí Bọ́lá Tinubu ńlẹ̀ tó nílẹ̀, òun náà ni wípé àìmọye gómìnà ló jẹ́ pé pẹ̀lú ìrànlọ́wọ́ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n fi débẹ̀. Sáwọn yẹn máa fẹ́ ṣe against ẹ̀. Majority àwọn tó ń ṣe against ẹ̀ lónìí náà ti gba iwájú Tinubu kọjá, tó jẹ́ pé tán bá nílò ipò agbára, wọ́n bẹ́ẹ̀, wọ́n lọ bá, wọ́n sùn nílé ẹ̀, wọ́n rà kóró, wọ́n dàyà délẹ̀. Ṣùgbọ́n tí kinní yẹn bá ti tẹ̀ wọ́n lọ́wọ́ tán, wọ́n máa change orin. Bọ́lá Tinubu ní àwọn gómìnà gómìnà tó invent, starting from Adams Oshiomhole. Ká tiẹ̀ kúrò lẹ́kọ̀ọ́, ká kúrò nípínlẹ̀ Èkó. Adams Oshiomhole, ẹ máa rí pé ńgbà tí wọ́n dìbò Adams Oshiomhole nígbà yẹn, PDP ńlọ wọlé, Labour Party ní Adams Oshiomhole wà ńgbà yẹn, that is Lucky Igbinedion, òun ló tún náà sọ pé wọlé ẹ̀kejì. Ṣùgbọ́n pẹ̀lú ìrànlọ́wọ́ oríṣiríṣi àwọn èèyàn táwọn Bọ́lá Tinubu dìde, Oshiomhole gba mandate ẹ̀ padà. Bọ́lá Tinubu mọ̀ bọ́n ṣe ń persuade èèyàn, bọ́n ṣe ń bá èèyàn sọ̀rọ̀ pẹ̀tù síyàn lọ́kàn, invite èèyàn. Wọ́n súnmọ́ Oshiomhole, wọ́n dọ́gbọ́n fà wọnú ẹgbẹ́ òṣèlú APC. Lẹ́yìn Ẹdó, wọ́n tún bẹ̀rẹ̀ kìràkìtà ìpínlẹ̀ Ondo. Olúṣẹ́gun Mímíkò, ó dàbí pé ẹgbẹ́ Accord ló gbé wọlé àbí Labour Party náà ni. Labour ló gbé Mímíkò wọlé. Wọ́n persuade ẹ̀, wọ́n support ẹ̀, wọ́n fẹ́ invite ẹ̀ wá sínú APC, kò wá sínú APC, ṣùgbọ́n wọ́n ṣiṣẹ́ fún un nínú ẹgbẹ́ òṣèlú ibi tó wà, òun náà gba mandate ẹ̀. Ràbọ̀ràbọ̀, wọ́n padà dé ìpínlẹ̀ Èkìtì, wọ́n gba mandate Fáyẹmí fún Fáyẹmí. Wọ́n wá sí ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n gba mandate gómìnà Rauf Arẹ́gbẹ́ṣọlá fún Rauf Arẹ́gbẹ́ṣọlá. Now, Bọ́lá Tinubu, níbi tó mọ̀ nípa òṣèlú dé, ẹ wo nǹkan tó ṣe nínú ìdìbò tó kọjá lọ, especially ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun. Démọ́lá Adélékè, Gbóyèga Isiaq Oyètọ́lá àti Senator Iyiola Àlàní Omiṣore ni wọ́n jọ díje. Ìgbà yẹn la gbọ́ òyìnbó inconclusive rí. Àti PDP àti APC, ìbò wọn súnmọ́ra wọn pẹ́kípẹ́kí, kò sẹ́ni tán fẹ́ declare winner. Wọ́n wá ní inconclusive, ó láwọn ibì kan tá a máa tún ìbò bẹ̀ dì tíyẹn wà ní àrọ́wọ́tó Senator Iyiola Omiṣore. Iyiola Omiṣore wà open, ọwọ́ ẹ̀ ní nǹkan ọmọkùnrin àwọn méjèèjì wà. Ẹni tó bá lọ sọ́dọ̀ ẹ̀ ìní yóò gbégbá orókè. Démọ́lá Adélékè fẹ́ lọ, àwọn èèyàn kan pé tá bá ní ká lọ nísìn, òun ló máa gboríyìn gbogbo nǹkan tá a bá ṣe, àdàbẹ́ ni pé òun ló gbé wa wọlé. So wọ́n persuade ẹ̀, kọ́ lọ. Bọ́lá Tinubu pick, ó sáré pa àwọn àgbà nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, ẹ tètè lọ bá máa yìí, ẹ negotiate pẹ̀lú ẹ̀, àwọn nǹkan tẹ́ gbà lọ́wọ́ ẹ̀, ẹ dá padà. Gbogbo gbà yẹn ti gba passport Omiṣore, wọ́n ti gba oríṣiríṣi nǹkan, ó ní case pẹ̀lú EFCC, ẹ a máa drop case EFCC pẹ̀lú ẹ̀, a máa dá passport ẹ̀ padà, á fún ní iye owó kan. Wọ́n persuade ẹ̀, ó dẹ̀ gbà. Strategist ni. Láì fa àsìkò ṣòfò, láì gbà kókó yín pàápàá, tẹ́ bá wọnú Senate, Ẹ máa rí àwọn tó wá láti ọwọ́ Tinubu pọ̀. House of Rep bákan náà, gbogbo ìpínlẹ̀ ló ti láwọn èèyàn sí commissioners lóríṣiríṣi. Àwọn èèkàn èèkàn ní ẹlẹ́kajẹ̀ka iṣẹ́ ìjọba. Bọ́lá Ahmed Tinubu ó ti ní structure níbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, so ó ní the rightful candidate fẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress. Gbogbo wa lè máa condemn ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ jẹ́ ká change condemnation wa for now. Mi sọ wípé Bọ́lá Ahmed Tinubu ni yóò mú gbogbo ìyà ilẹ̀ Yorùbá lọ o, tàbí tó bá di ààrẹ, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá nìkan ni yóò máa gbọ́. No, ẹ má sì mí gbọ́ o. Ohun tí mò ń sọ ni wípé n tá a gbé dání ní ìsìn, tá a sì rí báyìí, tá a lè jà lé lórí, tá a lè sọ̀rọ̀ lé lórí, òun náà ni wípé Bọ́lá Ahmed Tinubu ti gba ticket. Nínú àwọn tó fẹ́ díje, òun nìkan ni Yorùbá ti ń bẹ ńlẹ̀. Tá a bá fẹ́ wò dáadáa, a máa sọ pé kátẹ̀lẹ́ni tó kéré díẹ̀ bíi Peter Obi, kò sẹ́ni tí ò rò bẹ́ẹ̀. Ṣùgbọ́n for now, Bọ́lá Tinubu òun náà ni ó sì gbé òṣùwọ̀n, ló ní òṣùwọ̀n, ló ní charisma tó lè fèsì Àtíkù Abubakar.
Apá kanra wọn bá ò bá gbà fúnra wa ò, Yorùbá ò lè tẹ̀síwájú. Ọmọ kékeré ni mi ò ní lórí ọ̀rọ̀ rẹ o.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń ṣàwa bí ẹni Yorùbá gan? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká sọ̀tẹ̀ síra wa.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò lè rẹ́.
Wẹ́ẹ̀, tá a bá gbàgbé ọ̀rọ̀ náà ní lẹ́nìkan bá ṣeré, mò ń bọ̀ wá. Ìṣẹ́jú kan náà ni o, ẹ fún mi ìṣẹ́jú kan péré o.
Solution Peace Properties in conjunction with Agri Investment Limited.
Nigeria's foremost estate developer brings to you another irresistible once-in-a-season package at Bluestone Treasure Estate, Mowe. Full plot of land is at 5 million naira. Half plot at 3 million naira. Three bedroom bungalow at 17.5 million naira. Three bedroom executive on full plot at 20 million naira. While four bedroom duplex is at 40 million naira. Treasure Island Estate, Mowe Ofada offers commercial plots at 2.5 million naira, full plot at 2 million naira, and half plot at 1 million naira. The same package offers two bedroom bungalow at 7.5 million naira, three bedroom bungalow at 10.5 million naira, and four bedroom duplex at 35 million naira. Treasure Island Estate Phase 2, Mowe Ofada offers commercial plot at 1.5 million naira, full plot at 1 million naira, and half plot at 500,000 naira. Treasure Island Estate Akodo offers full plot at 5 million naira, half plot at 3 million naira, three bedroom bungalow at 17.5 million naira, and four bedroom duplex at 30 million naira. Treasure Hilltop Estate Alagbado offers full plot at 8 million naira, half plot at 4 million naira, two bedroom bungalow at 10 million naira, three bedroom bungalow carcass at 15 million naira, and three bedroom duplex carcass at 30 million naira. Please note that all our properties comes with C of O and our instrumental payment plans span from 12 to 24 months. For further inquiry, 0803 940 6444, 0803 940 6444, or visit our head office at number 314 Ikorodu Road, Anthony Bus Stop, Anthony, Lagos State, or our Ajah office at Etiosa Leaders of Thought Building beside Slot, Vega Bus Stop, Ajah, Lagos State.
Call Olúṣọlá. Solution Peace Properties in conjunction with Agri Investment Limited lónìí àní sin kọ́kọ́rọ́ kú o.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Tẹ́wárí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ́ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní Ìtọ̀ púpọ̀ jù ni a máa tọ̀ léra wọn léra wọn. Ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement, ọkùnrin nìkan ló ń ṣe. Ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀, ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́. Gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òǹbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow. Ṣùgbọ́n ẹlòmíì, ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì, inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwin Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò ó. Ènìyàn, ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Wọ́n ẹ jẹ́ ká máa kíra wa pé káàbọ̀ padà. Ọlọ́run ò ní fi wá wọ́nra wa, ẹ̀yin ò ní kú, èmi ò ní kú, kájọ fa ìkú dẹ́gbẹ́ra. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń béèrè lọ́wọ́ mi wípé kí wàá ní fate tiwa báyìí. Wọ́n sọ. Ṣé ẹ mọ̀ pé Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n níbi tá a bá máa jẹ ọ̀bá sí ní tá a bá rí ńlẹ̀ náà lókù tá a mọ̀ kan yín mọ́, tá a mọ̀ jẹ, tá a mọ̀ gbépò yẹnu. That means n ti ń bẹ lọ́wọ́ wa lónìí, òun náà ni Bọ́lá Ahmed Tinubu. Majority wa ní fẹ́ Yorùbá nation ní tòótọ́. Màá là á. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti máa ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé possibility ń bẹ kálọ́mọ Yorùbá ní bẹ lórí àlééfà, yóò ṣe é súnmọ́, yóò ṣe é sátọ̀ wípé ẹjá pín Nàìjíríà, ẹ̀fà ẹ̀fínú òfin kí àyè referendum wà lọ́jọ́ iwájú. Kò tí ì sínú òfin wa as present. Mi ò campaign fún Tinubu, mo wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan o. Ẹni tó bá wù ọ́ ló lè dìbò fún o. Ìwọ lè ní reason tó fi lè dìbò fún other side, bóyá Àtíkù ni àtàbọ̀mọ míì láti ẹ̀yà míì láti ìlú míì. Possibility ń bẹ kọ́ ọjọ́ mọ́ ẹgbẹ́ òṣèlú wọn.
Kọ́ dẹ̀ wò páwọn ni wọ́n lè ṣe ọ́ láǹfààní, kò sí problem ń bẹ̀ tí ẹ nìyẹn. Tèmi náà ni èmi náà ń sọ pé mo fẹ́ dìbò fún Bọ́lá Tinubu. Analysis lásán ni mo ń ṣe.
Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán?
Ẹ já béèrè lọ́wọ́ ara wa pé kí ni Bọ́lá Ahmed Tinubu ṣe fún wa tá a lè fọwọ́ lẹ́rán ká máa wòye wáyé tá a tètè gbàgbé ọ̀rọ̀ àná ká lè bá a lẹ́rìn kan à bá ṣeré, ká jẹ́ kí Akin lọ lọ, kí Akin bọ̀ ó sì padà bọ̀. Sẹ̀mí ń bí ọlọ́gùn ọ̀rẹ́, kò sẹ́ni tó wáyé tí ò ní sẹ̀yìn kankan. Ọlọ́run ọba àláà tó dá wa sáyé gan, ó fẹ́ ká máa ṣẹ́ra wa, torí ẹ̀ ló ṣe dá foríjìn. Ìdí ni pé bí ọ̀bá sí ẹ̀ṣẹ̀ kò lè sí àlè mọ̀ wípé ó yẹ ká tọrọ àforíjìn. Bá a bá tọrọ àforíjìn, àlè ráforíjìn gbà lọ́wọ́ Ọlọ́run. Gbogbo àlà ń tọrọ ẹ̀ every time tá a bá ti rí pé ẹlẹ́ṣẹ̀ ni wá.
Kò lè fọwọ́ lẹ́rán kó máa wòye wọn.
Náà èmi ìbá advice wípé kẹ́ ẹ jẹ́ ká fi Bọ́lá Ahmed Tinubu lẹ̀ sí tiẹ̀, ẹ jẹ́ ká dúró tì í, ká dì sí àtìlẹ́yìn tó gbópọn, ká dẹ̀ sí àtìlẹ́yìn tó gbópọn fún Bọ́lá Ahmed Tinubu nínú ìdìbò tí ń bọ̀. Then n sọ pé ká fi Yorùbá Nation wálẹ̀ o, ká máa pursue ẹ̀. Mọ̀ pé mo máa ń sọ pé tá a bá ní téèyàn bá ń gbé nǹkan kan lọ́wọ́, èèyàn gbọ́dọ̀ ní option B, option C, D àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. That is, ó ní alternative, ó ní alternative pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀rẹ̀ bá fail, ó lè náwó gan ilé yìí.
Tómi lọ sà.
Because ká ní ọ lọ bọ́ sáwọn ẹ̀yà Ìgbò lọ́wọ́ ni, do you know pé wọ́n lè má agitate fún Biafra mọ́? Because lára nǹkan tí wọ́n fi ń agitate ni wípé wọ́n ti ń jàre orílẹ̀-èdè yìí látọdún 1960, ọmọ àwọn ọ̀jẹ̀ Àgúyì Ìrọsì tó jẹ́ oṣù 6 péré náà ló lò, ṣé kò yẹ kó tọ́ sáwọn ni?
Tómi lọ sà.
O lè sọ pé East ni Goodluck Ebele Jonathan ti wà. Well, ọ̀ parọ́.
Pẹ̀lú sí tómi pé.
Ṣùgbọ́n sọ mọ̀ wípé orílẹ̀-èdè yìí ti wà ní ìdásílẹ̀ nísìn, ó ti lé ní 60 years, àbí?
Lápèpá o. Ẹ ò ènìyàn, ẹ ò ráyè lóde.
So my dear brothers and sisters, kì í ṣe kákan wá pariwo lórí social media lásán, kọkàn mọ́ búyàn lórí comment lásán, kọkàn mọ́ ṣépè fáwọn tí ó yẹ kó ṣépè fún. Ǹjọ́ ní PVC kí tó bá dàsìkò election, ṣé wàá jáde láti dìbò? Tó o bá dìbò, di conscience yẹ ẹni tó mọ̀ pé yóò ṣe ọ́ láǹfààní, ṣe ran ẹ láǹfààní, ṣe rántí ń bọ̀ lẹ́yìn wá ọ̀la láǹfààní, dìbò fún. Bọ́lá Ahmed Tinubu ti dàgbà, ṣùgbọ́n arúgbó méjì wọ́n gbélẹ̀ fún wa yìí. Kò sẹ́ni tí ò wù kí ọ̀dọ́ jẹ́ ààrẹ, kò sẹ́ni tí ò wù kírú àwọn èèyàn bíi Ọmọyẹlé Sowore kó di president, irú àwọn Peter Obi àtàwọn tó tún kéré jù wọ́n lọ tí wọ́n lọ́pọlọ òṣèlú dáadáa, because tá a bá ní ká túlé ká túta, kò sí ẹ̀yà tí kò ní ọ̀jọ̀gbọ́n. Bí Yorùbá sí lọ́jọ̀gbọ́n, làwọn ẹ̀yà Ìgbò lọ́jọ̀gbọ́n, làwọn ará òkè ọ̀yà náà ní tiwọn. Ọmọ òkè ń burú lọ́wọ́ bàbá ẹ̀, gbogbo ọmọ lolú ọmọ lójú bàbá. Ìbá àjà kédèdè ní bá àmọ́ kán tọ́ lẹ́nu pa bó bá ti anídáwùdù mi ní bọ̀ lọ́ọ̀kan, àkọ́bí mi nu.
Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò.
So fate wa ni wípé gẹ́gẹ́ bí àwa tá ń béèrè fún Yorùbá Nation, this is the right time tá a lè approach Bọ́lá Tinubu. Ó máa need the attention wa, ó máa need ìrànlọ́wọ́ wa, because ó nìkan ò lè dágbéra rẹ̀ sórí àlééfà. Ó gba ticket ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ní ìyẹn ò túmọ̀ sí pé ó ti wọlé ìbò ààrẹ. Iṣẹ́ sì wà níwájú ẹ̀, igi tá a bá fojú rẹ̀ náà ní fọ́ni lójú. So ó ní ìdí gbogbo ọmọ Yorùbá ní time yìí, and this is the right time tá a lè negotiate pẹ̀lú ẹ̀. Tó bá sọ pé òun fẹ́ràn lọ́wọ́ wa, òun fẹ́ ká dìbò fún ẹja sí tiẹ̀ dáhùn, àwọn ò fẹ́ owó rẹ̀. Ní tá a fẹ́ ni pé bílẹ̀ yóò ṣe gòkè àgbà. And again, àwọn ẹ̀yà yìí àfẹ́ bá wọn ṣe mọ́, because tí kì í bá sórí ọ̀fẹ́ Ọlọ́run, ká ní tìpátìkúùkù náà fi fa consensus wọn kalẹ̀, èyún Ahmad Lawan, á jẹ́ pé North ló kúrò ńbẹ̀, North ló débẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC, North wọ́n gbé kalẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP. That means win-win ni wọ́n wà, àwa la wà ní lose lose. Tí Ahmad Lawan bá wọlé nínú ẹgbẹ́ òṣèlú APC, àwọn ló win ní. Bí Àtíkù Abubakar bá wọlé nínú ẹgbẹ́ òṣèlú PDP, àwọn ló win ní. So àwọn kan ni wọ́n tètè pariwo síta. And again, òfin wa ò fàyè ẹlẹ́ẹ̀kínní kankankan tó ń bá fẹ́ ṣe consensus, àwọn tí wọ́n fẹ́ ju àwà sílẹ̀ gbọ́dọ̀ fínúfíndọ̀ fúnra wọn, kì í sí pa máa ṣe pẹ̀lágídí àbí on their expense, ń pé wọ́n ti àti fẹnu kò láìsí pé agbọ́rọ̀ lẹ́nu wọn, láìsí pé wọ́n sọ pé ókè, mo juwọ́ jùsẹ̀ sílẹ̀. Ìgbà táwọn Fáyẹmí fẹ́ ọ̀tán fẹ́ drop ambition wọn fún Bọ́lá Ahmed Tinubu, wọ́n dìídì sọ ń pé àwọn withdraw, àwọn dẹ̀kẹ́ ti de àtìlẹ́yìn àwọn fún Bọ́lá Ahmed Tinubu. Now with that, a ti mọ̀ wípé Ẹni ó bá ti róyún Fúlàní ti mọ̀ pé funfun ni yóò fi bí. A ti mọ̀ pé àwọn ará òkè ọya wọn yìí sẹ̀yà tó ṣe é bá ṣàdéhùn, because wọ́n fẹ́ẹ́ yí mọ́ Tinubu lọ́wọ́ ní 9 minutes lẹ́lẹ́ tọ́dẹ̀ jẹ́ wípé kò yẹ kí ẹnìkan kan ò against Tinubu, àti ní South, àti ní West, àti ní North. Láti 2015 ni wọ́n ti negotiate sí àdéhùn pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu. Jẹ́ ń ṣe àgbè fún wọn náà tí n bá ti ṣe tán. Lóòótọ́ làwọn kan ń jáde wípé kò sí àdéhùn bẹ́ẹ̀, kò dẹ̀ sí sóní nínú ẹgbẹ́ àwọn igbádogóje òrò wájà. Wẹ́l, ìgbà tí wọ́n bá ń ṣerú àdéhùn bẹ́ẹ̀, gbogbo wa kọ́ la máa ń wà ń bẹ̀. Ṣùgbọ́n òye yé mi wípé nǹkan kan náà fi máa tu Tinubu lọ́kàn tí yóò fi kéde àtìlẹ́yìn ẹ̀ fún Buhari lásìkò yẹn, tó fi máa support ẹ̀ tó bẹ́ẹ̀, tó fi máa gbé kalẹ̀ fún wa, campaign fún ń pé ká ṣàtìlẹ́yìn fún, kì í ṣe lọ́fẹ̀ẹ́ lófò, because ambition Bọ́lá Tinubu náà ni pé òun náà fẹ́ jà rẹ̀. Kò sí nǹkan tó burú tí Bọ́lá Tinubu bá jà rẹ̀. Àwọn kan sọ pé kò wá já ẹ̀, kò ní san mọ́, iṣan rẹ̀ ti weak. Iṣan kọ́ ni wọ́n fi ń ṣe lọ́pọ̀lọpọ̀ ọgbà. Àìmọye àwa tá a nísan gan tó jẹ́ pé tán bá gbé lé wa lọ́wọ́, á dojú ẹ̀rú láàrin oṣù 2 péré. Àbáwọn ọmọ tí wọ́n ń bí nìsín, àbáwọn ọmọ tí wọ́n ń ọmọ yahoo yahoo nǹkan nǹkan tó jẹ́ pé àwọn gangan lè ta odidi orílẹ̀-èdè pé China, èèlò lẹ́ni lọ, Nàìjíríà wà available, ẹ kó, ẹ kó, ẹ kó, ẹ kó wá. Bitcoin lẹ́fẹ̀ẹ́ fi sanwó, kò sí problem, ẹ sanwó, ẹ sanwó, ẹ sanwó, ẹ sanwó, ẹ wá gba Nàìjíríà. Nínú nǹkan tí Bọ́lá Ahmed Tinubu ní láti ṣèlú, òun náà ní ọgbọ́n orí àti ìmọ̀ ìjìnlẹ̀ kọ́ control lásán ni. Mr. Alágbájá, ẹ lọ síbẹ̀ yẹn, ẹ lọ bá ń mójútó ọ̀rọ̀ náà. Mr. Tàmẹ̀dọ́, contractor wo lẹ gbé títí Èkó àti Ìbàdàn yẹn fún náà? Ó ṣe dáadáa, ó ṣe dáadáa, ẹ jẹ́ ká gbé ti Ṣàgámù sí Benin náà fún. Ok, ọ̀n tí parí Ọ̀yọ́ sí Ògbómọ̀ṣọ́ sí Ìlọrin o, ẹ bá ń wẹ́ nìkan, ẹ pé máa yẹn wá, ẹ pé máa yẹn wá, ó yẹ kó lè ṣe. Ọgbọ́n orí ńlọ nídìí láti ṣèjọba. Yín ò sọ pé Bọ́lá Ahmed Tinubu ò lè ṣe dáadáa. Honestly, to the best of my knowledge, Bọ́lá Tinubu máa make changes. Why? Ó mọ̀ pé à ń complain lórí àwọn kan, ó kàn fẹ́ make record ni, ó kàn fẹ́ make record ni. Tó o bá ti wá ní support ẹ̀ mọ́ against ẹ̀. Gbogbo nǹkan kọ́ lówó. Reality, personality ń bẹ. Bọ́lá Ahmed Tinubu ní personality because ó ní legacy. Sentiment làwọn èèyàn kan fẹ́ máa fi bọ́ ọ́. Sentiment ò wá work mọ́ níbi tá a dé, because ọmọ Yorùbá kọ́ ni wọ́n gbé kojú ọmọ Yorùbá. Ìgbà tá à ń sọ ń gbà yẹn wípé Ọ̀ṣínbàjò kò lè win ní state kan, àwọn èèyàn tó come against mi wọ́n pọ̀ gan. Máa mo ṣe máa sọ bẹ́ẹ̀ yẹn, Ọ̀ṣínbàjò ní rightful candidate, òun gangan ló lè ṣe, ó young ju Tinubu lọ. Ìgbàdógójì èrò wájà mú ní Ọ̀ṣínbàjò tí gbogbo wa jọ ń wòye o, ó ti tutù ju ẹni tó lè sàárẹ̀ lọ. And again, ńgbà tán dìbò, Ọ̀ṣínbàjò win ní unit ẹ̀, kò mọ bọ́n ṣe kò lè coordinate. Sorry to say o, ọ̀jọ̀gbọ́n ni o, ṣùgbọ́n ọ̀rọ̀ òṣèlú òye tó Bọ́lá Ahmed Tinubu. Tinubu ti rọ̀ yìí sínú òṣèlú, bàbá àṣàlẹ̀ olóṣèlú ni. Òun gangan mọ́ finance àwọn èèyàn tó tí ó bá fi jákulẹ̀ yóò finance ẹ̀. Èlò lẹ́nu ìdí mbẹ́ yóò kó kalẹ̀. Ibi táwọn Arẹ́gbẹ́ fi ṣe ọ́fíìsì nígbà wọn, bóyá 2013 ló ń lé bá lóyún, mo fẹ́ lówó, mo nídìí owó, ń lè ń jáde kó ń bẹ́ o. Ah, Tinubu ní kàn béèrè sanfẹ́ ta ni, so béèrè lọ́wọ́ ẹ̀ sí yọ̀ọ̀ta, èèlò ní ₦100 million, èrè ₦100 million fún. So ẹni tó bá ń ṣe bẹ́ẹ̀ yẹn, ẹni tó lè dípò òṣèlú mú ní Nàìjíríà ní bùjẹ́bùdànù. Lóòótọ́ ni pé gbogbo èèyàn ló fẹ́ràn owó, àti Yorùbá àti Yíbò àti Haúsá, kò sẹ́ni tí wọ́n fún lówó tí yọ ọkọ̀. Àwọn nǹkan sọ pé ṣé Ọ̀ṣínbàjò náà ti ẹ̀yẹ kọ́ náwó? Bí wọ́n bá ń bẹ́ ń bẹ̀jọ́ tán bá fún ọ lówó, ò ní gbà. Àwọn kan ní ọ̀hán $5,000, wọ́n ní Tinubu ha $15,000 to $20,000. Àwọn aláwọn èèyàn da $5,000 sí Ọ̀ṣínbàjò, wọ́n da 5,000 Ọ̀ṣínbàjò lẹ̀ pé àwọn òfin lé o, eléyìí làwọn fẹ́ o. Ẹ gbọ́, ta ni wọ́n fi kàn tí ò ní gbà? Bó jẹ́mi bó jẹ́wọ́, bá a ṣe ń dánu tẹnu wá ń le bebebe yìí, tí wọ́n bá kó dé ọgbà á. Ọ wà nù delegate, wọ́n wá fún $5,000, fún $20,000, sọ̀sọ̀ pé kán máa kó lọ ni, àbọ̀sọ̀pọ̀ ọ̀fẹ́, àbọ̀sọ̀pọ̀ ayé rẹ ti dáa débi pé ò lè gbowó mọ́. Bọ́ọ̀ bá tún gba náà, wọ́n á ní ajẹ́pọ̀ tí ní nǹkan míì tó fẹ́ sí lọ́kànnú, ọ̀fẹ́ rí ìtakò wà ń bẹ̀ nu, ẹ̀mí rẹ tó ń bẹnu ewu. So lọ́pọ̀lọpọ̀ ìgbà, òun náà ni wípé àwọn nǹkan míì tá a máa ń sọ, majority wa ò lè ṣe, a lè put it into practice. Ẹnu nìkan la máa ń ní bíi tatakara àbájákàrà sí ni.
Láti dáhùn ìbéèrè yín, fate wa ni wípé ká ṣera wa lóṣooṣù ọwọ̀. Ẹ jẹ́ ká ti ọmọ Yorùbá lẹ́yìn. Ọ̀rọ̀ ti di ọ̀rọ̀ ẹ̀yà méjì tàbí ọ̀rọ̀ ẹ̀yà mẹ́ta síra wọn. Ọmọ ẹni òsèdí bẹ̀bẹ̀rẹ̀ káwá kólẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ẹ jẹ́ àti Bọ́lá Ahmed Tinubu lẹ́yìn. Nígbà tí wọ́n dìbò fún Ọbásanjọ́ ńgbà yẹn, do you know pọ́mọ Yorùbá ò dìbò fún? Nígbà tó kọ́kọ́ ṣe first time, ọdún 4 àkọ́kọ́, kò wọlé ilẹ̀ Yorùbá. Alliance for Democracy lọ́wọ́lé lẹ́kọ̀ọ́, lọ́wọ́lé lógùn, lọ́wọ́lé lọ́yọ̀ọ́, lọ́wọ́lé lẹ́kìtì, lọ́wọ́lé lọ́ndó, lọ́wọ́lé lọ́sùn. Yorùbá ò dìbò fún. Olú Fálaè ńlá dìbò fún. So àwọn aráàta ni wọ́n bá wa gbé wọlé lọ́tẹ̀ yìí. Nígbà yẹn tọ́básanjọ́ ọba ṣe nǹkan fún wa, kò yẹ ká bínú sí i. Ṣùgbọ́n lélẹ́yìí, ẹ jẹ́ kí Tinubu ọmọ wípé I support you, and again, kí wọ́n máa ṣe bọ́ bá ṣe wò wọ́n, kò lè gbé wa débì kan. Ẹ jẹ́ gbogbo wa lọ gba PVC wa, ìyẹn la fi lè sọ̀rọ̀. Ọmọ tó bá mọ̀wé ni wọ́n máa ń fún mark. Eléyìí tí ó bá mọ̀wé, tó bá fail, ó fail náà nu. So ní kúkúrú èdè, kò jù bá náà lọ. So fate wa nu o. Ẹ jẹ́ àkọ́kọ́ lọ gba PVC náà. Ẹlẹ́ẹ̀kejì náà ni wípé ẹ jẹ́ á tẹ̀lọ́mọ wa lẹ́yìn. Lágbára Ọlọ́run, Ọlọ́run ó jẹ́ kásìkò yóò tù wá lọ́kàn. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká dédé tẹ̀lé lẹ́yìn. Ẹ jẹ́ ká negotiate, ká ní negotiation pẹ̀lú ẹ̀, ká jẹ́ kán máa nfààní wa. À ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé tán bá fẹ́ di primary, káwọn èèyàn máa ṣe ìdúnadúrà pẹ̀lú wọn, kí wọ́n dẹ̀ má gbowó lọ́wọ́ wọn. Ṣùgbọ́n owó ni kálukú yín ń tẹ́wọ́ gbà. Ọlọ́run ó ṣàánú wa, Ọlọ́run ó bá wa ṣe lẹ̀ yìí o, Ọlọ́run ó gbé wa gòkè àgbà náà. Láì dènà pẹ́nu, ilé mi ń pè mí mọ́ ń lọ náà nù o. Ṣùgbọ́n ẹ máa rántí gbogbo gbà ń gbé tẹnitẹni èkísà ló látàn ẹlẹ́nu rírùn ńlọ́lá mọ̀yẹ́. Orílẹ̀-èdè Nàìjíríà kò ní bàjẹ́, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò minimini o. Yorùbá Nation yóò jẹ́ ṣíṣe, yóò jẹ́ gbígbà tá a bá ti gbé àwọn ìgbésẹ̀, tá a ṣe àwọn ìrúbọ kan tó yẹ ká ṣe. Ó ní sacrifices tó yẹ ká make kó tó di pé Yorùbá Nation yóò tẹ̀ wá lọ́wọ́. Mò ń bọ̀ pẹ̀lú analysis Yorùbá Nation. Ó lè jẹ́ lọ́la, ó lè jẹ́ lọ́túnla, n ò ní dájọ́. Ìgbàkúùgbà tọ́lọ́run bá fún mi lórí ọ̀fẹ́, òun náà ni màá wá ṣe analysis ẹ̀. Ọ̀rọ̀ tí Madam Dúpẹ́ Onítìrí, ìyàwó olóògbé MKO Abiola, tí wọ́n sọ, á sọ ń pa ẹ̀, àti ọ̀rọ̀ tí woman kan sọ nínú ọ̀rọ̀ àwọn Yorùbá Nation Global Directorate táwọn náà sọ, á gbé méjèèjì yẹ̀wò sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Èwo lọ́tọ̀nà, èwo ni ọ̀tọ̀nà? Ta ni ò gbìyànjú láàrin wọn? Kò sẹ́ni tí ò gbìyànjú. Professor Banji Akíntóyè, iṣẹ́ ńlá ń bàbá ṣe. Yorùbá Nation Global Directorate, iṣẹ́ ńlá wọn ń ṣe. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, iṣẹ́ ńlá ni gbogbo yín ṣe. Ẹnìkan kan nù yín ò ní kú mọ́ wa lójú. Bọ́tì tígi bá wó lugi, ẹjẹ́ àkọ́kọ́ yọ tòkè kú. Ẹ tún lè máa sọ òun Àkàndá ti do olóṣèlú, wọ́n ti fún lówó nìyẹn. Oríṣiríṣi náà la máa sọ, but àwa máa wá láti sọ bó ṣe rí, bó ṣe jẹ́, bó ṣe yẹ kó jẹ́, bó ṣe yẹ kó rí. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Àwíkòǹkò. Ẹ subscribe sí YouTube channel mi, Àwíkòǹkò TV. Bẹ́ẹ̀ bá wà ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Now, Professor Yemi Ọ̀sínbàjò, ojú wo lòun àti Bọ́lá Ahmed Tinubu fi máa wòra wọn? Ó ní kò yẹ kó díje fúnpò ààrẹ. Lóòótọ́, kò sẹ́ńtì nǹkan rí òwò, but kò yẹ kó lè fèsì Bọ́lá Tinubu. Àwọn tó kù, wọ́n ti fi ọgbọ́n tó. Yẹmí Ọ̀sínbàjò, báwo ni yóò ṣe pẹ̀lú Tinubu nísìn? Wọ́n ṣe reconciliation àbí ìlẹ̀kẹ̀ mi jámà tún so okùn eégún tó kùn? Kò sẹ́ni tó máa múrò èèyàn bẹ́ẹ̀ lọ́rẹ̀ẹ́ mọ́. Kò yẹ kó lọ sí field pẹ̀lú, ó yẹ kó step down, ṣùgbọ́n kò sí step down ní stage tó ti gbé dé rí, tó ti gbé dé. Wọ́n ti sọ̀rọ̀ àlùfànṣá síra wọn, wọ́n ti takora wọn ń ta, wọ́n ti táṣìírí ara wọn ń ta, wọ́n ti fọṣọ ara wọn ń ta. Oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀. Títí dìgbà míì tá a pàdé, n ò ní gbọ́ bí sí ẹ̀yin náà ò ní gbọ́ bí sí mi, àtèmi àtẹ̀yin kájọ fa ìkú dẹ́gbẹ́ra. Bye gàrí o.